Àwọn wo ló fẹ́ẹ́ da ìgbéyàwó Priscilla ọmọ Ìyàbọ̀ Ọjọ́ rú? Ohun tí wọ́n ń sọ nípa àwọn tọkọ-tìyàwó yìí ò dáa, ṣùgbọ́n ọmọbìnrin náà ti fún wọn lésì o. Ó lóyún mi-ín ti dúró sóun lára. Cute Abiola ti rògo, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ń wá a gidigidi. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ èèyàn ni kò ṣàkíyèsí ọ̀rọ̀ tó padà wàá dohun táwọn èèyàn ń gbà bíi ẹní gbàgbá ọtí yìí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń rí fọ́tò Priscilla Mkambala, arẹwà ọmọbìnrin tó jẹ́ ọmọ òṣèré ilé wa ní Ìyàbọ̀ Ọjọ́ àtọkọ rẹ̀ Juma Jux tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Tanzania. Ọ̀pọ̀ ni ò wò ó pé ọmọkùnrin náà ń rù tàbí bákan, àfàwọn aláwòfín tí wọn yóò wo èèyàn látìka ẹsẹ̀ títí tó fi dórí. Ohun tó sì ṣẹlẹ̀ nìyí nígbà tọmọ òṣèré yìí àtọkọ rẹ̀ lọ síbi ìgbéyàwó ọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Peller. Juma Jux àtìyàwó ẹ̀ Priscilla ni wọ́n jọ lọ síbi ìgbéyàwó yìí, tọmọkùnrin náà sì kó sínú agbádá ńlá táwọn oníyàwó mú. Àfi báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí í dami ẹnu pé ọmọkùnrin náà ti rù jù. Wọ́n ní gbogbo párí ẹ̀kẹ́ ẹ̀ ló ti gbẹ, kò sẹ́ran ńbẹ̀ bí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ òṣèré yìí. Wọ́n ní Priscilla ò tọ́jú ẹ̀, kò fún un lóúnjẹ, kò ráàyè tiẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé àìsówó lọ́wọ́ ọmọkùnrin olórin náà mọ́ ló kó ìrònú bá a tó fi ń rù. Àwọn míì tiẹ̀ sọ pé ìyá ìyàwó rẹ̀, ìyẹn Ìyábọ̀ Òjó, ni ò fi lọ́kàn balẹ̀. Nígbà táwọn míì yóò sì bọ̀rọ̀ jẹ́, wọ́n láìsàn kan ló ń ṣe ọmọkùnrin náà, àti pé níṣe níyàwó rẹ̀ ń bò mọ́ra. Wọ́n ní kó jáde kó wáá sọ ohun tó ń ṣọkọ ẹ̀ káwọn èèyàn lè fún un ní ọ̀nà àbáyọ sí i. Wọ́n lẹ́ni tó bá wo Juma Jux dáadáa yóò rí i pé kò sí ayọ̀ lójú ọmọkùnrin yìí. Bó ṣe di pé wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ náà bí ẹ̀ ń gbàgbọ́ ọtí lórí ayélujára nìyẹn. Tọ́pọ̀ sì tó kó wálé lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Gbogbo bọ́rọ̀ ọ̀hún sì ṣe ń lọ ló ń ta sí etí arẹwà ọmọbìnrin táwọn èèyàn fẹ́ràn dáadáa náà. Lòun náà bá gbé fídíò kan jáde níbi tóun àtọkọ rẹ̀ wà tí wọ́n ti ń lọ́ mọ́ra wọn, tó sì ń sọ pé wọ́n ní mi ò fún ẹ lóúnjẹ, tí Juma sì dáhùn pé òun ò fẹ́ jẹ oúnjẹ àjẹrankùn nítorí òun ò fẹ́ sanra kóun wá yọkùn bọ́bọ́. Yàtọ̀ sí èyí, láti fi hàn gbogbo ayé pé kò sóhun tó ṣòun, Juma Jux tún gbé fídíò ibi tó ti ń ṣeré ìdárayá tó sì ń gbé wéètì láti jẹ́ kí igẹ̀ rẹ̀ yọ síta dáadáa jáde fún gbogbo ayé láti rí. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n ọmọkùnrin olórin tó wá láti Tanzania yìí tí wọ́n ń pè ní Fatima náà ti jáde tó ní kò sóhun tó ṣàbúrò òun o. Bẹ́ẹ̀ níyàwó rẹ̀ kò sì dà á láàmú rárá. Èyí lọ́pọ̀ èèyàn rí tí wọ́n fi ní kí Priscilla má dá wọn tó ń sọ pé ọkọ rẹ̀ rù lóhùn. Wọ́n ní sẹ́ni tó bá ń ṣerú àwọn eré ìdárayá tí Juma sì ń ṣe yìí máa sanra ni. Bẹ́ẹ̀ làwọn míì ń sọ pé ìlara ló ń dọ̀pọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa tọkọ-tìyàwó yìí láàmú, nítorí bó bá ṣe wòyàn ló ṣe lè ṣe ìgbésí ayé rẹ̀. Ohun táwọn èèyàn rò pé ó máa fòpin sí ariwo tí wọ́n ń pa nípa arẹwà ọmọbìnrin náà àtọkọ rẹ̀ nìyí. Ṣùgbọ́n àǹjùwọ̀n ò ṣeé wí lẹ́jọ́ lọ́rọ̀ náà dà báyìí tí ìjà ìlara ò sì tán bọ̀rọ̀, nítorí ọ̀rọ̀ náà ti tàn dé ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Tanzania, táwọn náà sì ti ń sọ ọ̀rọ̀ kòbákùngbé sí Priscilla nípa ọmọ wọn tó fẹ́. Ọ̀kan nínú wọn tórúkọ ẹ̀ ń jẹ́ Bin Fati ló kọ́kọ́ kọ pé tú Juma Jux sílẹ̀ o, tí Priscilla náà sì dá a lóhùn pé ó bá ti sọ yẹn tipẹ́. Tẹ́nìkan tó ń jẹ́ Sally náà kọ sórí ayélujára pé ìwọ ọmọbìnrin yìí, ó ń gbé ẹ̀jẹ̀ ara Juma Jux sí i. Bẹ́ẹ̀ ni Priscilla náà tún dá a lóhùn pé ó ti pẹ́ jù, ẹ bá ti tètè sọ eléyìí kí oyún ẹlẹ́ẹ̀kejì tó wà ń kùn mí báyìí tó dúró síbẹ̀. Nígbà tí àwọn míín sì tún ń sọ̀rọ̀ nípa ọkọ Àjọkẹ́, gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pe ọmọbìnrin náà, ló sọ fún wọn báyìí pé ṣé ẹ̀yin kò mọ ohun tí wọ́n máa ń sọ nípa àwọn ọmọkùnrin tí wọ́n bá ga tí wọn ò sì lára ni? Nígbà tí wọn kò sì yéé sọ oríṣiríṣiì ọ̀rọ̀ ní ọmọbìnrin tí wọ́n tún máa ń pè ní Prissy Koko yìí náà bá tún dá wọn lóhùn, ó ní kí gbogbo wọn máa ké ńgbà yẹn. Ohun táwọn èèyàn sọ ni pé ìlara ni àwọn ọmọbìnrin Tanzania yìí fi ń sọ̀rọ̀, kì í ṣe pé nǹkan kan ṣe Juma Jux tàbí pé bẹ́ẹ̀ náà ni wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n fi ń sọ gbogbo ohun tí wọ́n ń sọ. Wọ́n ní látìgbà tí Juma Jux ti yàn láti fẹ́ arẹwà obìnrin yìí, nínú àwọn kan nínú wọn kò ti dùn pé kò rí ọmọ fẹ́ láàrin àwọn táwọn náà jẹ́ arẹwà tó jẹ́ ọmọ orílẹ̀-èdè náà, tó wá jẹ́ pọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà ló lọ́ọ́ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òkò ọ̀rọ̀ ni àwọn blọ́gà kan láti orílẹ̀-èdè náà sì máa ń jù sí ọmọ yìí nígbà tó kọ́kọ́ ṣègbéyàwó kó tóó di pé gbogbo rẹ̀ lọ sílẹ̀. Ṣùgbọ́n pọ̀ àwọn tó súnmọ́ Juma Jux àtìyàwó rẹ̀ ni wọ́n ń sọ pé ìfẹ́ tòótọ́ ló wà láàrin àwọn méjèèjì àti pé ìyà ohunkóhun kò jẹ wọ́n. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé owó tán lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, àti pé.
Àhesọ lásán lohun tí wọ́n ń gbé kiri pé Priscilla kò tọ́jú ọkọ rẹ̀. Cute Abiola ti rògo, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ń wá gidigidi. Títí di bá a ṣe ń sọ yìí lọmọkùnrin tó máa ń ṣe àwọn eré àwàdà kéékèèké lórí ayélujára nni Abdulgafar Abiola Ahmad, tí gbogbo èèyàn ń pè ní Cute Abiola, ṣì ń bẹ àwọn èèyàn, tó sì ń ṣàlàyé pé kí wọ́n jọ̀wọ́ jàre, kí wọ́n má sọ òun lórúkọ tóun kò jẹ́, kí wọ́n má fi ohun tí kì í ṣe tòun wé òun lọ́rùn, kí wọ́n má kí òun mọ́ ohun tí kì í ṣe tòun. Iṣẹ́ tí òṣèré náà ṣe tó fi wọ aṣọ kan ni wọ́n fẹ́ẹ́ sọ di bá mi mọ́ lọ́wọ́, tí wọ́n sì fẹ́ẹ́ máa túmọ̀ rẹ̀ pé ọmọkùnrin náà wà nínú ẹgbẹ́ òkùnkùn. Iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ kan ni wọ́n ń ṣe ayẹyẹ ọdún 25 tí wọ́n ti dá a sílẹ̀ ni wọ́n bá lò ó fún ìpolówó ọjà wọn. Aṣọ aláwọ̀ èsúrú tí wọ́n ń pè ní yẹ́lò lọmọkùnrin náà wọ̀ níbi ìpolówó ọ̀hún, tó sì ń jíṣẹ́ tíléeṣẹ́ ọ̀hún rán an. Àfi báwọn kan ṣe yí ọ̀rọ̀ náà mọ́ lọ́wọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ pé aṣọ ọmọ ẹgbẹ́ òkùnkùn Àlórà ni, tẹ́lòmí-ín sì ń sọ pé Àlórà Sealord, arákùnrin wa, ọmọ ẹgbẹ́ wa, kí ló dé tí o kò wọ bàtà yẹ́lò, bàbá àwọn Àlórà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá àwọn Àlórà èyí àtàwọn ọ̀rọ̀ míì làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í kọ, pàápàá àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ náà, táwọn èèyàn sì ti fẹ́ẹ́ máa ro nǹkan mí-ín ro ọmọkùnrin tó jẹ́ mùsùlùmí òdodo yìí póun náà wà lára àwọn ẹgbẹ́ yìí lóòótọ́. Èyí ni Abiola rí tó fi jáde pé kọ́rọ̀ náà tóó dòótọ́, kí wọ́n má máa ro ohun tí kò ṣẹlẹ̀ sóun, kóun kúkú wàá ṣàlàyé ara òun. Òṣèré náà ṣàlàyé fáwọn èèyàn báyìí pé, ẹ ǹlẹ́ o gbogbo èèyàn, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ẹ́ sọ̀rọ̀ nípa fídíò tí mo gbé sórí ìkànnì mi tẹ́lẹ̀. Aṣọ yìí wà fún iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ tí mo bá polówó ọjà ni o, kì í ṣe fún nǹkan kan mí-ín. Èmi ò sínú ẹgbẹ́ kankan o. Mo ní láti ṣe fídíò yìí kí n lè tako ohun tí àwọn kan ń gbé kiri nípa mi. Kò sí òótọ́ kankan ńbẹ̀ o. Ìpolówó lásán ni mo fi aṣọ yìí ṣe o. Mi ò sínú ẹgbẹ́ kankan o. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń kọ sábẹ́ fídíò náà, mo kọ́kọ́ dákẹ́, mi ò sọ̀rọ̀. Ṣùgbọ́n ńgbà táwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí wọ DM mi wá, tí wọ́n ń fi ọ̀rọ̀ ìdákọ́ńkọ́ ránṣẹ́ sí mi ló jẹ́ kí n jáde. Mùsùlùmí ni mí o, kò sí nǹkan kan o. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ̀kọ́kúkọ nípa ẹgbẹ́ òkùnkùn kan, ẹ jọ̀wọ́, ẹ dáwọ́ rẹ̀ dúró. Mi ò láìkí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń kọ yẹn. Ṣé ẹ kò mọ̀ pé ìpolówó ọjà ni aṣọ náà wà fún ni? Ẹ wá ń lọ kọ ọ̀rọ̀ nípa ẹgbẹ́ kan tàbí òmíì. Ẹ jọ̀wọ́, èyí tí ẹ̀ ń ṣe yìí kò dáa o. Kì í ṣe pé ẹ̀rù ń bà mí o, ṣùgbọ́n mo ní láti sọ ọ́. Tẹ́ ẹ bá sì lẹ́rù ń bà mí, ó ń bà mí náà nìyẹn. Èmi ò sínú ẹgbẹ́ òkùnkùn kankan o. Mi ò sì ní àsopọ̀ pẹ̀lú ẹgbẹ́ kankan. Mùsùlùmí ni mí o. Ẹ jọ̀wọ́, èwo wá ní ọ̀rọ̀ tẹ́ ń sọ? Mùsùlùmí lèmi o. Báyìí ni Abiola sọ fún àwọn tí wọ́n ń ronú tó lòdì sí ìpolówó tó bá iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ kan ṣe nítorí aṣọ tó wọ̀ ńbẹ̀. Àwọn tó mọ bó ṣe ń lọ ni wọ́n ń sọ pé àwọ̀ bíi èsúrú tàbí òféèfé tí wọ́n ń pè ní yẹ́lò ní àwọ̀ aṣọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Àlórà. Àwọ̀ yìí kan náà sì ni àwọn iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ tí Abiola polówó ọjà fún ń lò. Èyí ni wọ́n fi ń sọ pé ọmọ ẹgbẹ́ Àlórà ni. Ṣùgbọ́n ọmọkùnrin tó fẹ̀yìntì níléeṣẹ́ ológun ilé wa, tó sì ti fìgbà kan jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ àṣà nípìnlẹ̀ Kwara, ti sọ pé òun ò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n dárúkọ yìí, kẹ́nikẹ́ni má dárúkọ òun mọ́ wọn.